Subhanallah. Allah. Allah Akbar. Allah. Allah. Subhanallah. Subhanallah. Nífẹ̀ẹ́ mi. Nífẹ̀ẹ́ mi. Wàláhì, èṣù yẹn. Bàbá èṣù yẹn. Kí ló dé tó wá mú mi jáwọn? Mo ń kírun bíbá ẹ, ó dẹ̀ dé. Ó kọ́kọ́ fẹ́ dí sí mi. Mo fẹ́ sáì, fẹ́ sáì, ìyẹn ò tó ẹ. Máa gbórí sókè báyìí. Àyà ẹni mo tún rí ẹ. Nífẹ̀ẹ́ mi, kí ló dé tó ya èṣù báyìí? Ó kọ̀wọ́ kírun èmi tí mò ń kí, ó tún já mọ́ mi lórí. Kí ló dé náà?
Jamal, kí ló dé tó ń parọ́ mọ́ mi náà? Kí ló dé tó ń parọ́ mọ́ mi? Ó dé bẹ̀rù Ọlọ́run. Kí ni nǹkan tí mo ṣe? Ẹ́ báwo ni mo ṣe fẹ́ dí sí ẹ? Báwo ni mo ṣe ṣáyà sí ẹ náà, sọ fún mi. Ṣé bí remote control tí mo mí tí mo bí tí mo fi sí ni mo ń wá, mo fẹ́ gbọ́ news àárọ̀, kí ni mo ṣe ń sìn?
Remote control ló ń wá tó wá ń ṣe báyìí, tó ń ṣe báyìí sí Ọrùn ẹlẹ́ṣẹ̀ wà o, ọrùn ẹlẹ́ṣẹ̀ wà o.
Ni mo ń wá náà. Báwo lẹ̀ṣẹ̀ ṣe wà lọ́rùn mi? Ṣé kí n má gbá remote control ni? Ṣé bí wọ́n lò lè control ara ẹ̀? Kí wà ní tèmi? Ah, mo fi mí sílẹ̀ jàre.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Like, stop it.
Join this weekend on Premium TV.
Adekaz